Kú dédé àkókò yìí, bíkíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé.
Alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mọ́dọ́dẹ o, alákàndá mi mọ̀dé.
Gbígbó wá o wá o níyì ajá, kíkan gbẹ̀gbẹ̀gbẹ̀ níyì àgbò, kíkọ kékeré èké níyì àkùkọ tó nírogbo, ọ̀pá àṣẹ wuyè lọ́dọ̀ ọba, aṣọ funfun nigánigán wuyè láwùjọ. Ọmọ Yorùbá, èdè àtàṣà wa rẹwà pọ̀, ó wuyè pọ̀, ẹ̀já jọ gbé e lárugẹ.
Gbádùn àkàndá.
Ẹ ǹlẹ́ ńlẹ́ alára ìjọ ọ̀sá, ọmọ amúrin kan dọ́gba agogo. Mo kí gbogbo yín lé ajérò, ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo awárangó àga àmọ́ta èdè pátá, gbogbo ọlọ́jà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún, gbogbo baálé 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 ń jòyè ń jòyè, gbogbo ọ̀tọ̀kù lóòlù, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àtàgbà ni mo kí jákèjádò àgbáńlá yìí. Ẹ kú dédé àkókò yìí. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bí baálé ilé bá di méjì mẹ́ta, ìtàn adìẹ ó di pínpín. Èmi làgbà, ìwọ làgbà, kì í jẹ́ kí létí baálé bá gbé pọ̀ ogún géré. Okùn ọrùn ọ̀yà adìẹ, ẹni tó mú lọ́wọ́ náà ni ọ̀yẹ́. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Kí ló gbé mi wá? Àwọn àgbà àyà kan, àgbà kóborájà, àwọn àgbà òsì, àgbà ránù kan, àwọn ọmọ bá ní gbólóhùn kékeré kí n sì béèrè wípé ta gangan nìṣòro wa.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sọdùn.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ ẹ̀dọ̀ kí Yorùbá, kò síbi méjì tẹ́ ti gbọ́.
Òṣùpá ó pé
Ẹ̀kẹ́ mo tún ti dé, ọmọ àdó fọ́tìlẹ́.
Méjì ní sànmọ́ o, alákàndá mi mọ̀ dé, bójèdè tó jinlẹ̀ o, alólẹ́sà ò gbọ́dọ̀ dùn mẹ́rí. My brother, my sister, ẹ máa bọ̀ o, alóyàgàjọ gbádùn àkàndá o.
Wẹ́ẹ̀ làkàndá ọ̀rọ̀ Awíkóńkó náà ló kọ́ mi, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́, kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Well, mo ní leave the innocent girl alone. Ọmọ wo la ń sọ nípa rẹ̀? Mo ń sọ̀rọ̀ nípa ọmọ kékeré, ọmọ ọdún 6, Ajia Nímọ̀tàláì Làbáìkà. Kí ni tó ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ yìí? Ẹ̀ṣẹ̀ wo lọmọ kékeré léńjé léńjé yìí dá? Kí ló ṣe fáwọn àgbàlagbà, àwọn bàbá, àwọn màmá tí wọ́n ti tó bí lọ́mọ, tí wọ́n ti tó tó bí ẹni tó tó bí lọ́mọ? Wáì tí wọ́n ń ṣépè fọmọ kékeré yìí? Bí òní di obìnrin kì í jẹ́ kúmólú. Èmi Àkàndá wí bẹ́ẹ̀. Àgbàlagbà tí ń sáré nú ẹ̀ kan, bí ò lé nǹkan, nǹkan kan lé. Kí ló dé tí mo fi ní interest nínú ọmọ yìí? Now, oríṣiríṣi nǹkan ní ṣẹlẹ̀ tó yẹ ká gbéra wa léèrè, bíi gbólóhùn kan, bíi gbólóhùn méjì ń bẹ, especially lórí ọ̀rọ̀ Yorùbá Nation, again lórí ọ̀rọ̀ election tí ń bọ̀ ní 2023. Yóò wáyé, kò ní wáyé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ti ń sọ pé election ò ní wáyé ní 2023. Sọ yẹ káwọn tá a pè ní ìránṣẹ́ Ọlọ́run máa dá sọ̀rọ̀ election? Ọ̀rọ̀ ò tí ì kàn. Ipa wo ló yẹ káwọn tá a pè ní ikọ̀ àti ìríjú Olódùmarè kí wọ́n máa kó? A sọ díẹ̀ níbẹ̀. Well, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ kí ni ìṣòro wa gangan, àbí kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí ọ̀rọ̀ Ajia Nímọ̀tàláì. Ọmọ kékeré yìí, ọmọ ọdún 6 ni. Bàbá ẹ̀ ni olórin ẹ̀sìn Islam, Alhaji Ibrahim Labaika oníbàndírì tẹ́ mọ̀ yẹ, òun ló bí ọmọ yìí. Mo come across ọmọ yìí nígbà tí ó kọrin fún Bọ́lá Ahmed Tinubu, bí Tinubu bá di president o. Well, èmi máa ń bèrè lọ́wọ́ olójú kí n tó gbà.
Mo béèrè ta ló ní. So fortunately enough, mummy ẹ̀ wá bá mi sọ̀rọ̀ pé ọmọ àwọn ni. Àwọn náà jẹ́ kí n mọ orúkọ ẹ̀, because nígbà yẹn wọn ò fi orúkọ ẹ̀ sí profile wọn. Mo wá rí picture àwọn àti Alhaji Ibrahim Labaika náà, wá ní ìyàwó ẹ̀ làwọn, so which means àwọn ni wọ́n bí ní mọ́tàláì. Mo ẹ̀sẹ̀ morúkọ ẹ̀ ni. Mo wá ní èmi fẹ́ gbé fídíò yìí sórí péèjì mi o, pé bí mo ṣe rí lọ́mọdé yẹn ń ló fún mi ní interest. One, ọmọ ọdún 6 mi tí mo age ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ẹ̀sẹ̀ béèrè lọ́mọ mi ẹ̀ ní kíni age ọmọ yìí. Wọ́n ní bí oṣù bíi mélòó kan sì sìn, ó máa pọ́dún 7. Mo ní that means ọmọ ọdún 6 ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Now wọ́n wá ya fídíò, wọ́n rí wọ́n ṣẹ̀ṣẹ̀ ya fídíò iṣẹ́ yẹn gangan, wọ́n wá send ẹ̀ sí mi, mo wá paste ẹ̀ again. Èmi mo sọ fún ọ pé anything tí ọmọ yẹn bá ti ṣe tàbí tí yóò tún ṣe, kàn máa send ẹ̀ sí mi, màá máa bá upload ẹ̀, màá máa bá paste ẹ̀, màá máa bá broadcast ẹ̀, màá máa bá publicize ẹ̀ freely, free of charge. Mo ní interest nínú ẹ̀, ó ní gut. Mo ní wọ́n lè compose fún o, kò má ta o kọ̀pọ̀ nínú ọmọ ọdún 6 tá a fẹ̀sìn hàn, tẹ̀sìn ó tètè yé, tá a kọ́ ní nǹkan tí yóò tètè gbà bẹ́ẹ̀. Lóòótọ́, gbogbo àwọn ọmọ wa lọ funny, gbogbo àwọn ọmọ wa lọ́gbọ́n ju ọjọ́ orí wọn lọ. Ọmọ ìkọrin ní stage níbi tọ́pọ̀lọpọ̀ èèyàn wà. Lóòótọ́ wọ́n play audio ọmọ ẹ̀mọ́ ẹ̀. Àwọn àgbàyà kan sọ pé ẹ studio work. Mo ní tí kìí ṣe studio work, ẹ ṣe ẹ járe. Àwọn ọmọ yín tẹ́yìn ń bèèrè pọ̀ better ọmọ yìí, ẹ gbé wọn ta, ẹ tiẹ̀ jẹ́ káwọn náà ṣe nǹkan kan lójú táyé. Àbúrò ẹ lówó onífàyàwọ́ wáyé tí wọ́n fẹ̀yìn wọ́. Ẹlòmíà sọ pé o ti ń ti kékeré jògó ẹ, o ti ń ṣe kinní kan láti dá ẹ lọ, ó dìgbà tó bá dàgbà kó tó mọ implication kan tó ṣe different things. Ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ mọ sọ sẹ́gbẹ́ ẹni ni wọ́n ń sọ sọmọdé yìí. Ẹlòmíà ṣépè tá a gbọ́dọ̀ mọ sọ lórí afẹ́fẹ́. Now mo wá ń béèrè lọ́wọ́ wọn, kí ni ti ọmọ yìí, kí ni tiwa, kí lọ́kàn wá, kí lọ́kàn ọmọ ọlọ́mọ? Bàbá ẹ lè máa ṣòṣèlú, màmá ẹ lè máa ṣòṣèlú, ọmọ yìí ò ní fault ẹyọ kan ṣoṣo. Màmá ẹ ló lóṣèlú bí mo ṣe view ẹ. Now kò wá sí tó bad. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń draw, ni wọ́n máa ń ṣe artist work. Wọ́n lè draw president kan, wọ́n lè draw governor kan, wọ́n lè draw ọ̀jọ̀gbọ́n kan, wọ́n lè draw ìlú mọ̀ọ́ká kan. Wọ́n á lọ gbé àwòrán tí wọ́n yà yẹn, wọ́n á lọ gbé fónítọ̀ ọ̀hún. Àwọn tí wọ́n máa ń gbé fún, wọ́n máa ń gbé síbi tí ojú ò tí máa rí. That means wọ́n appreciate ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, wọ́n á máa fún àwọn tó ń ṣiṣẹ́ yìí, wọ́n á máa fún wọn ní ẹ̀bùn owó àtẹ̀bùn nǹkan míì. Eléyìí tí wọn ò dẹ̀ fún lẹ́bùn kankan, wọ́n á máa fún wọn ní thank you. Ntí máa ń dùn mẹ́ni tó ṣiṣẹ́ nù ni wípé ẹni tó ń ṣe fún tẹ́wọ́ gbà fúnra lára ẹ̀. Irú àwọn iṣẹ́ bẹ́ẹ̀, wọn ò kí ń gbà á lẹ́dẹ̀ èèyàn ò ní mọ̀ bóyá gbé jíṣẹ́ àbí wọn ò gbé jíṣẹ́. So with that, ọmọ yìí wá kọrin fún Bọ́lá Ahmed Tinubu. Nínú orin yẹn, àdúrà ló gbà: bí Tinubu bá di president o, ebi ń pa wá, kò sí yẹn mọ́. Aṣíwájú for president o, ìyà ń jẹ wá, kò sí yẹn mọ́. Masha Allah. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣépè lọ́tún, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìbú lọ́sì. My question, Ẹ jẹ́ béèrè lọ́wọ́ ara wa, ti béèrè sẹ́yìn, ṣé Bọ́lá Tinubu ni problem wa gangan? Ṣé Tinubu ló gba Yorùbá Nation lọ́wọ́ wa, àbó ń ló gba Biafra lọ́wọ́ wa? Ǹjẹ́ ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ńlẹ̀ Yíbò nísìnyí? Wọ́n ń kọlu àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Fídíò kan jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára báyìí, níbi táwọn onísùnmọ̀mí tí wọ́n ti dá mọ́tò àwọn APC convoy wọn, wọ́n dá wọn lọ́nà, wọ́n pààyàn kalẹ̀, wọ́n bà mọ́tò wọn jẹ́. Àmọ́ bí tán káwọn tó kù sí, àmọ́ bóyá àwọn tó kù escape, àmọ́ bóyá ìwọ̀nba àwọn tó wà nínú mọ́tò òun náà ni wọ́n ti dẹ́mi wọn légbodò yẹn. Now, ìbéèrè tá a wá ń béèrè lọ́wọ́ ara wa ni pé, sọ́sẹ̀lú náà là ń ṣe yìí? Sórílẹ̀-èdè là ń ṣe yìí? Sórílẹ̀-èdè la fẹ́ gbà yìí? Àwọn tí wọ́n pa yìí kọ́ ló fẹ́ fún wọn ní Yorùbá Nation, kọ́ ló fẹ́ fún wọn ní Biafra o. Àwọn tán pa yìí, lára àwọn èèyàn ló wọn ni o. Àwọn ẹ̀yà Ìgbò, wọn ò mọ̀ wípé àwọn gangan nìṣòro ara wọn. Una, my fellow Igbo youth, na you be the problem for yourself now. Nobody dey worry you, na you dey worry yourself. Na you dey give yourself unnecessary problem. Sit at home every Monday, ẹ̀ ń pa economy yín lára gradually, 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 and if care is not taken, economy yín máa collapse, because ọjọ́ Ajé lọ́jọ́ ṣẹ́ for everybody. Ọjọ́ Ajé yẹn lẹ́yìn fi ń ṣe sit at home. Now, ẹ ti kópa yà sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn àtijáde ń jọ Tuesday gan, inú fu àyàfu ni, because wọ́n bẹ̀rù yín jùjọba lọ. Wọ́n mọ̀ pé ìjọba jà lóòótọ́, ṣùgbọ́n kíjọba tó jà, nǹkan búburú ó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Now, nígbà tí àwa nígbàgbọ́ pé alágbára, àwa ń fi agbára yẹn yọ àwọn èèyàn wa lẹ́nu. Irú agbára wo nìyẹn? Because àwọn tí wọ́n fàjẹ̀gbọ́n lẹ̀ Yíbò yìí, èmi rò pé Àbújá ló yẹ kí wọ́n lọ. Kálíyàn fẹ́ bá gọ́ọ̀mẹ̀ntì jà o, federal capital ló yẹ kí wọ́n lọ gbógun tì, kò ń ṣe láàrin àwọn èèyàn wọn. N tá à ń sọ fáwọn ẹ̀yà Yorùbá nìyẹn. Kì í ṣe láàrin ara wa látún ti máa takora wa, àárín ara wa kọ́ láti máa against ara wa. Now, bẹ́ẹ̀ nìkan bá wá sọ̀rọ̀, ẹ máa ní ó wà tribalistic. Sáwọn ẹ̀yà Ìgbò, wọn ò show tribalism ni wọ́n fa poster ẹnìkan ya. Mo wo fídíò kan lánàá níbi tọ́mọkùnrin kan ti ń fa poster Tinubu ya nílẹ̀ Ìgbò. Ara fence police station ni wọ́n lẹ poster yìí mọ́ o. Ó dẹ̀ ń fa ya, èèyàn dẹ̀ ka mọ́ bẹ́ẹ̀. Kí ló ń ṣe ń bẹ̀? Ó láwọn fẹ́ lẹ̀ tuntun mọ́ ni. Tuntun tẹ́ fẹ́ lẹ̀ dà, kò kó nǹkan kan dání. Ẹni yẹn force ẹ̀ láti padà sí di poster yẹn. Later ló wá sọ pé wọ́n rán òun ni. Later ló wá ní wọ́n sanwó fóun kóun wọn lọ káwọn ọmọ fàyà káàkiri ni. Poster tí wọ́n lẹ̀ síbẹ̀ láàárọ̀ yìí, tẹ́ fàyà lọ́sàn-án tàbí lálẹ́, ó ti jẹ́sẹ́ tó fẹ́ jẹ́. Ẹ̀yin lè mọ̀, kò yí sẹ́ tó fẹ́ jẹ́ ju pé ó fẹ́ mọ̀ òǹdíje dupò, ó fẹ́ fò òǹdíje dupò hàn. Àwọn tó bá ti gbàbẹ ti rí. And again, Bọ́lá Ahmed Tinubu ò kì í ṣẹni tó mú. Kò sí kankan náà àwọn olùdíje yẹn tó jẹ́ new person, tó jójú táwọn èèyàn ẹ̀sẹ̀ ń rírí, tó jẹ́ lè táwọn èèyàn ẹ̀sẹ̀ ń gbọ́ rí. Ẹni tí wọ́n tún mọ̀ bí ẹ mọ owó tẹ́lẹ̀ náà ni. Ìbéèrè mi ni pé, ṣé Bọ́lá Tinubu nìṣòro rẹ? Now, pápápá ni mo fẹ́ ṣe fídíò tó fa wuyewuye, màá play ẹ o. But bọ́dún ṣe ń lọ sópin yìí, mo níṣẹ́ pàtàkì tí mo fẹ́ jẹ́ fún ọ.
Because àwọn nǹkan kan wà téèyàn ti gbìyànjú làkàkà lé lórí. Gẹ́gẹ́ bí orin mi, mo ní béèyàn bá ń tiraka tí kò dẹ̀ bọ́ sí i, béèyàn bá ń gbìyànjú tọ́nà ò là ó ṣe ló yẹ kó tẹra mọ́, yóò jèrè tó bá yá. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé nǹkan kan ń bẹ tá a ti gbìyànjú láti lé láti January, February lọ́wọ́ bá kò bá, March ni kò tó, April ni kò tó, títí tá a fi dé December yìí. Àti wá fẹ́ sọ̀rọ̀ ìtínú pé ntọ́ ọwọ́ ọ̀bà ń February, tí ọ̀bà ń January, tí ọ̀bà tó fi di November, ṣé December ìwà lọ́wọ́ èèyàn wa abẹ́yẹn wulẹ̀ yé pọ́nrọ́ léwé? Ìwọ kọ́ lọ́lọ́run, Ọlọ́run ló níṣẹ́ tí ń ṣiṣẹ́ ẹ̀. Èsè fílẹ̀ gbọ́sẹ̀ pàtàkì yìí.
Mo kí gbogbo wa kú ọ̀sán, ẹ̀yin tí ẹ wà lálẹ́ àti ẹ̀yin tí ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́, mo kí yín. Ẹ̀yin tí ẹ wà ní ìyálẹ̀ta, mo kí gbogbo yín pé ẹ kú ọ̀sán, ẹ káalẹ́. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin olùgbọ́ ètò yìí, torí pé bá a ṣe rí pé ọdún ń parí lọ, Olúwa lòun fẹ́ sun tuntun nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Olúwa sọ fún mi pé òun fẹ́ gbé ogunlọ́gọ̀ àwọn èèyàn dìde nínú ọlá, nínú ògo, nínú àlàáfíà àti nínú ìbùkún. Torí náà ni mo ṣe wà níbí fún yín lénìí. Gbogbo ẹ̀yin olùgbọ́ ètò àti ẹ̀yin olùwò ètò, mo fẹ́ kí ẹ mọ̀ pé ìlérí Ọlọ́run ó sì dájú, ó máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ṣetán láti dábìrà nínú ayé ogunlọ́gọ̀ àwa tá à ń wo ètò àtàwa tá à ń gbọ́, nítorí pé ìdábìrà ìgbédìde yín òun láyọ̀ yín. Olúwa lòun fẹ́ mú ìdùnnú àti ayọ̀ bá olúkúlùkù ọkàn. Mo fẹ́ kí gbogbo yín ó mọ̀ pé Ọlọ́run ti ṣetán láti ṣe tiyín bó ṣe ń ṣe tàwọn kan tí ẹ̀rí ń ṣẹlẹ̀ nípasẹ̀ ẹ̀rí. Ibẹ̀ ni wòlíì náà tí wọ́n ti ń gbórúkọ wòlíì, ibẹ̀ wòlíì ti ń mókè. Olúwa lòun ó ṣe tí òun ó gbọ́ àdúrà yín, òun ó dẹ̀ sílẹ̀kùn ayọ̀ fún yín, òun ó gbé yín dìde. Torí ẹ̀ ni mo ṣe wá lónìí. Mo fẹ́ kí ẹ̀yin tó ẹ tó bí 40 sí 30 kan pè mí. Mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ sọ̀nà fún, mo fẹ́ gbàdúrà, mo fẹ́ sọ̀nà fún lórí fóònù, mo fẹ́ wá ojú Ọlọ́run fún yín. Kí ni ire wo lẹ fẹ́ gbà kọ́dún yìí tó parí? Báwo ni Ọlọ́run ó ṣe ṣe tí kọ́dún yìí tó parí? Báwo ni ayọ̀ tẹ̀ ń wó ṣe tẹ̀ ń lọ́wọ́? Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti inú sẹ́nàṣẹ́ Sẹ̀lẹ̀ Gospel Kìràpadà Paris. Sẹ̀lẹ̀ Gospel ní gbogbo ayé mọ̀ wá sí. A wà nìbàdàn ní Adéọ̀sùn Zone 2 nìbàdàn láwà, lápẹtẹ ní Zone 2 ibẹ̀ láwà. Gbogbo yín tí ẹ bá fẹ́ pe nọ́mbà mi, nọ́mbà tí ẹ lè pè mí sí rèé: 07084742061, 07084742061. Mo fẹ́ sọ́nà, mo máa ń sọ̀nà lórí fóònù. Mo fẹ́ sọ́nà fún ẹ̀yin 40 èèyàn tí ẹ mọ̀ pọ̀ Ọlọ́run ó ṣetán láti gbé dìde, tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìyípadà lè dé báyé yín, ògo tuntun lè wáyé yín. Mo fẹ́ sọ́nà fún yín. Bẹ́ẹ̀ bá ṣe ń wo ètò yìí, tẹ́ bá ti ń wò tán, ẹ pè mí, màá wáyé láti sọ́nà fún yín. Olúwa yóò dá sọ̀rọ̀ yín. Gbogbo ogunkógun tàbí ìdààmú tàbí ìpèníjà tó bá wà wájú ẹnikẹ́ni yín, Olúwa lòun ó yanjú ẹ̀. Bóyá òun wọ́kọ ni o, bóyá òun wá aya ni o, bóyá òun wá físà ni o, tàbí òun wá ìwé ọmọlù, tàbí ó ní ẹjọ́ pẹ̀lú ìjọba nílùú èbò tàbí káàkiri gbogbo àgbáyé, ó ní ẹjọ́, Olúwa lòun fẹ́ yanjú ẹ̀. Olúwa lòun fẹ́ tú àwọn kan sílẹ̀ kúrò ní ìdè. Gbogbo àwọn tí ayé ń jẹ bí Jésù àti àwọn tí a dá mọ́lẹ̀, àwọn tí a fi pamọ́, Olúwa lòun fẹ́ tú sílẹ̀. Olúwa dẹ̀ tú sílẹ̀ lórúkọ Jésù. Nọ́mbà mi tún lè lẹ́ẹ̀kejì: 07084742061. Ẹ lè pè mí lórí WhatsApp, lòun náà ní WhatsApp nọ́mbà mi. Ẹ lè pè mí lórí ẹ̀, màdánù bẹ́ẹ̀ lè pè lórí direct náà, màdánù. Àlàáfíà fún yín, àmín.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro, Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògùn Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Now, fídíò ọmọ yìí kó lè frustrate ayé rẹ dáadáa. Tí n bá ti ń ṣe program, màá ma wá lò ó. Are you getting me? Bọ́lá Tinubu ọ̀yẹ́ kó jẹ́ problem ilé ayé ẹ̀. Ó normal kéèyàn ó kórìíra èèyàn bẹ́yìn ṣe kórìíra èèyàn. Ìṣòro tí mo ní pẹ̀lú yín ni pé ẹ fún mi ní option mi o. That is, tẹ́ ẹ bá ní kí Tinubu ó má jẹ́ president, do you want Atiku? Do you want Obi? Tó bá fẹ́ Àtíkù, Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a jẹ́ pé ntọ́ bá wù ọ́ ló lè, ṣùgbọ́n kọ́kọ́rọ́ orí rẹ̀ sọnù. Èèyàn tó bá wù ọ́ ló lè dìbò fún o. Èmi ń sọ ni pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, yàtọ̀ sí pé tí Àtíkù bá ti ṣe ọ́ lóore rí individually, tàbí tí Àtíkù bá ti ṣe ọ́ lóore rí nínú mọ̀lẹ́bí yín, tàbí tí Àtíkù bá ti ṣèlú rẹ lóore rí, bọ́ bá wá jẹ́ pé Obidient ló dùn lẹ́nu tiẹ̀, á jẹ́ pé Peter Obi láti sóore kankan kan fún ọ rí. Ṣùgbọ́n tó bá jẹ́ torí propaganda tí ń wá láti Anambra, tó bá jẹ́ torí irọ́ àtẹ̀tàn tí ń wá láti Anambra, ó yàtọ̀ sí ẹni tí kọ́kọ́rọ́ orí ẹ̀ ti sọnù. Ẹlòmíà sọ pé Tinubu ló kówó lé ayé àwọn jẹ. Níbo? Ìwọ́jọ́ ọmọ bíbí Èkó ni. Tinubu gbowó lọ mọ̀lẹ́bí ẹ̀ ni. Wáyé tọ́járiwo Tinubu ló ń pa. Tinubu jẹ gómìnà bí Gbẹ́ngà Daniel ṣe jẹ gómìnà, bí Fáṣọlá ṣe jẹ gómìnà, ó jẹ gómìnà bí Mímíkò ṣe jẹ gómìnà. Kò sẹ́ni tó béèrè kankan lọ́wọ́ Mímíkò mọ́ láti ọjọ́ yìí, àti ẹ̀gbúrò ẹ̀ àgbóhùn ẹ̀mí kankan. Kò sẹ́ni tó gbọ́ Gbẹ́ngà Daniel anywhere. Wáyé tó wá jẹ́ Tinubu? Arẹ́gbẹ́ṣọlá ṣe gómìnà fọdún 8, you didn't say anything about him. Why tó jẹ́ Tinubu? Ṣé torí tó jẹ́ pé ológo ológun máa ń dojúkọ? Because achievement yẹ ìran rẹ kankan ò ní. Kájàkárẹ́, Yorùbá ní kájàkárẹ́, eré ò ní dàbí eré ìpìlẹ̀, eré ò ní dàbí eré àpilẹ̀ṣe. Ntí Yorùbá túmọ̀ sí bẹ́ẹ̀ ni pé ká máa jà, ká máa parí ẹ̀, ká máa jàǹgbó ògbà, ká máa parí ẹ̀, ìmọ̀ ń dí ọ̀rẹ́ kù ni. Ṣùgbọ́n Yorùbá ní bá a bá sẹni àádárí jìnnì ni. Bọ́lá Tinubu ọ̀sẹ̀ ọlẹ́sẹ̀ kankan. Àtúnwá ń rán aggressiveness tiẹ̀ mọ́mọ́ kékeré. Ẹjẹ́ á gbọ́ nǹkan tó ọmọ yìí sọ. Ẹ̀ tí ó bá ti torí ẹ̀ lọ hug transformer nínú yín, kó tètè lọ dì mọ́.
On your mandate we shall stand. On your mandate we shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate we shall stand. Ẹjí gbogbo kan tó sùn o. Àfaramọ́, àwa faramọ́ mandate. Àfaramọ́.
Ọdún 6 péré, gbogbo àgbáyé ọmọ ìwọ ò sì tún ní kó lójú kan. Lọ dìmọ́ transformer mọ́mọ́mọ́ ní gbogbo nǹkan tí mo ń ṣe mọ́mọ́mọ́ ni. Ntọ́ bá wu kálukú, kálukú lè filé ayé ẹ̀ ṣe. Wọ́n bí ọ bọ́n ṣe bí mi, wọn ò bí wá lé kan náà, wọn ò bí wá nù kan náà, ìgbésí ayé wọ̀ papọ̀. Ntọ́ wù mí ò wù ọ́ ni kì í jẹ́ kọ́mọ ìyá méjì ọ̀pá ọ̀pọ̀ fẹ́bìnrin kan ṣoṣo. Now, kí ló dé tẹ́ wá ń bú ọmọ ọlọ́mọ? Ọmọ ọdún 6, ẹ̀bùn nìyẹn. Àwọn kan wà, destiny helper ni wọ́n. Ẹ̀yin kan wà, destiny killer nìyí. Bọ̀tá bá ní jẹ́ òní gbayì. Anybody tí bá ti ń gbèrú kọ́mọlàkejì ọwálé òun ò ní ga. Oníkọ́mọlàkejì ẹ̀ mọ̀ kọjá ibi tọ́wọ́ rẹ̀ gùn dé nípa pín sí ńbẹ lágbára rẹ̀ ti mọ́. So yẹnu ara rẹ wò, election ń bọ̀ ní 2023, kò sẹ́ńtọ́ mọlẹ̀ tó fẹ́ mọ́la. Àwọn wòlíì kan ní election ní wáyé, àwọn kan ló máa wáyé. Well, ẹnìkan bí ní kí n jọ kí n send nọ́mbà wòlíì sáwọn lágbára ọlọ́mọ send ẹ̀ sí. Àwọn nǹkan kan bẹ tọ́já pé tí bá ń ṣe ni èèyàn lè mọ̀mọ̀. Ìdí ni pé afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn. Ẹnìkan, èèyàn nílò ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí. O nílò ẹnìkan láti tàn kíni, láti tàn mọ́lẹ̀ sí ọ. Kíni tí mo ń gbìyànjú àti sọ ni pé bó o ṣe nílò dókítà tó fi ń lọ ilé ìwòsàn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe nílò wòlíì láti tàn mọ́lẹ̀ sí ọ nígbàkigbà tó òkun ayé bá fẹ́ sú, nígbàkigbà tómi ayé bá kún. Omi ayé kún o, ẹ má wẹ̀dò lójú àráyé. That is, kọ́ ọ má bàa fi ògùn ẹ̀tẹ̀ wo làkú ègbé. I mean, kó o lè mọ ibi tó yẹ kó o dojú àdúrà kọ nísànsán. Bó bá jẹ́ pé àdúrà lọ̀rọ̀ rẹ jẹ mọ́. Àwọn èèyàn kan ń bẹ, wọ́n á máa rí ìdáhùn sí àdúrà wọn gbà nínú títúnlé Ọlọ́run ṣe lásán. Àwọn èèyàn kan ń bẹ, wọ́n á máa rí ìdáhùn sí àdúrà wọn gbà nínú yíyan sakat lásán. Àwọn èèyàn kan ń bẹ, wọ́n á máa rí ìdáhùn sí àdúrà wọn gbà nípa rírán èèyàn lọ sí Mecca, rán èèyàn lọ sí Jerusalem lásán. Ọlọ́run máa ń dá àwọn èèyàn kan lóhùn nípa ṣíṣe ọmọlàkejì wọn lóore. Ọlọ́run ọba ò ní sọ̀kalẹ̀ láti wá dáhùn àdúrà èèyàn ló máa rán sí èèyàn. Àwọn orin kan wà tá a máa ń kọ́ ńgbà tí mo wà ní kékeré: aláàánú mi dá, Olúwa rán sí mi nílé lóko lódò, jẹ́ ń bá aláàánú pàdé. Aláàánú mi dá, Olúwa rán sí mi nílé lóko lódò, jẹ́ ń bá aláàánú pàdé. Kí Tọ́pẹ́ Àlàbí ó tó yanu ẹ̀pọ̀n gàlà kó tó pé áńgẹ́lì mi, táwa láńgẹ́lì rẹ, ta láńgẹ́lì tèmi? Àmọ́ kò sẹ́dá tó mọ ìjọ́ tó ń bá Ọlọ́run pàdé, kò sẹ́dá tó mọ ìjọ́ tọ́lọ́run ó dáhùn àdúrà wọn. Ńlá fi pé ẹbọ kéékèèké nígbà láìkú là bí nà láì ọ̀bá ní jẹ́ kó sọ ojú ọ̀nà yìí nù. Mú gègé àti báírò, mú gègé àti tákàndá rẹ, kọ́kọ́ nọ́mbà ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì aríran àgbáyé tá a porúkọ rẹ̀ ní Prophet Reuben Àìkọrẹ, Prophet Reuben Àìkọrẹ, 07084742061, 0708474.
2061. Èmi Àkàndá òkè ń fẹnu sọ̀rọ̀ wòlíì, ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún ọ pé mo fọwọ́ ilé gbáyà. Wọn a máa sọ́nà lórí fóònù, ò ní ìdí láti lọ sọ́dọ̀ wọn, pè wọ́n lórí fóònù, wọ́n sọ̀nà fún ọ, wọ́n sọ àṣírí ogun tí ń yọ ayé rẹ lẹ́nu fún ọ, wọ́n sì sọ̀nà àbáyọ fún ọ. Lẹ́ẹ̀kan sí, zero, tó bá jẹ́ òkè òkun lẹ́wà, +234 0 +234 708 474 2061, +234 708 474 2061. Well, Àkàndá, mo ní kí n wá sọ fún ọ ní ẹ fi Bọ́lá Tinubu lẹ̀, ẹ má yọra yín lẹ́nu nítorí ẹ̀, because agbódò ni, arugi ni, asẹ́wẹ̀jẹ́, alọ́tìpọ̀n, asẹ́pè, atakìtì, àforísọlẹ̀, ntọ́lọ́ngọba mi ó ṣe ní ó ṣe. So àwa ti Yorùbá Nation, pẹ̀lú ògo Ọlọ́run, December yìí ńlá máa gba orílẹ̀-èdè Yorùbá Nation. December yìí ni o. Òní lọ́jọ́ kelòó? Òní lọ́jọ́ 12, December 12, 12 12. Lágbára Ọlọ́run, ká tó rí 31st, a máa gba Yorùbá Nation. Ìjọba tuntun yóò lálẹ́ òun lẹ̀ Nàìjíríà. Ẹ̀kọ́ lẹ̀kẹ́kọ̀ọ́ kọ́ mi sí i. Oníyẹn sí ọlọ́bẹ̀ sí ẹ̀yin tẹ́ bá mi fẹ́ jẹ́ sí ẹ̀kọ́ ìgbénu. Àkàndá ń lọ, ẹ má dárò, bẹ́ẹ̀ bá dárò tún dọjọ́ mi ọjọ́ rí ńlẹ̀ tìyá. Àkàndá mò ń relé mi o, ilẹ̀ mọ̀yá yẹrù ọkàn mo ti ń lọ. Dádé àmọ́ mi alákàndá ló ń dágbére. Bọ̀dá and sister o, ọ̀dọ́jọ́ mìíràn o, yé ṣe pè mọ́ Àkàndá kọ̀ọ̀kan rú wa o. Bọ́bá fẹ́ ṣe pé ìwọ̀n tẹ́lẹ̀dá rẹ̀ lè sẹ́rin òru o, fọmọ yẹn sílẹ̀ o. Ọmọ ọlọ́mọ wálé ayé tiẹ̀ ní ó ti kékeré ń jayé, yọ́dẹ̀ jayé tí ó fi darúgbó ni. Kéèyàn tàkìtì kò forí gúnlẹ̀. Ájì anímọ̀tàláì ó ti Ọlọ́run ti gbìn, òkìkí ẹ̀ ti kàn already. Ìwọ ni kó múra sọ̀rọ̀ ààrẹ. Ẹnìkan ní ìyá máa jẹ́ poverty, ẹnìkan ní kò plan future ẹ̀. Mo ní à future ọmọ ọlọ́mọ ti secure already. Ìwọ ni kó múra sọ́jọ́ ọ̀la tiẹ̀ àti tàwọn ọmọ ẹ. Ẹni tó bá ní ìgbàgbọ́ nínú ara ẹ̀, tọmọ pọ́jọ́ ọ̀la tó náà máa da àti tọmọ, kò ní ṣépè fọmọ ọlọ́mọ. Ẹ fọmọ kékeré ilẹ̀, ọmọ ọdún 6 péré, kí lọ́mọ? Kí lọ́mọ? Olórin ni bàbá ẹ̀, màmá ẹ̀ náà lẹ́bùn, àwọn ni wọ́n compose orin fún un. Tí wọ́n fọn sínú fèrè ọmọ ẹ̀ ló fọn síta. Ìyá àti bàbá ẹ̀ ni, ẹnìkan kò force ẹ̀, ẹnìkan kò force wọn. Gbogbo wa la mọ̀, la máa ń sọ wípé sẹ́ta bá ń ṣe àfẹ́kọ́mọ wa jogún ẹ̀. Ọmọ ẹni lọ́lá o, ọmọ ẹni lọ́lá, bó ti wù kí a ṣe lọ́lá tó láyé. Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ó ju tiwa lọ, torí pé ọmọ ẹni lọ́lá. Bó ṣe wù gbogbo wa nìyẹn. Ẹ̀ rájò bí ewé erin ń fọn, àṣìṣì náà ń fọn. Bí ṣe wù àwa tá ń sọ̀rọ̀ náà nù pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ká ní nínú ọmọ wa, ká rí nínú ọmọ wa tí ọmọ sọ̀rọ̀ bá ti ń sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ṣe máa ń wo olórin báwọn ṣe ń kọrin, káwọn rí kìíní ìfilẹ̀ fọmọ. Òpònú àgbàyà kan ní ta ló fi microphone lé lọ́wọ́, bábẹ́ ló fi lé lọ́wọ́, dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ ẹnu bí okùn gbànú. Àwọn àgbàyà kẹ̀kẹ́kẹ́kẹ́ àtàrí àtọ́bà lè lé mọ́gbéyàwó ẹn. Gbogbo ẹ tí bá ń ṣépè fọmọ ọlọ́mọ ń tọ̀ ń òrì ṣe ọ̀bá rí ṣe, ọ̀bá máa pariwo Tinubu èsè fèsì láìfọ ẹ. Bó ṣe ń pariwo pé Nàìjíríà ò da ẹ, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ra mọ́tò lónìí. Yes, ọ̀pọ̀lọpọ̀ èèyàn nílé Ifẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ra mọ́tò tán wá tìǹtì gíláàsì wọn lónìí lónìí olónìí, oríṣiríṣi mọ́tò ńbẹ ni wọ́n ti ń sunkún, ló ti ń ṣépè fẹ́ nìkan lórí social media. Mọ́ wàá bílẹ̀ ayé ẹ̀ ó ṣe dáa, jẹ́ ká yé àwọn èèyàn kan máa dáa kí wọ́n máa sunkún kiri lẹ̀. Ẹnikẹ́ni tó bá ti rori rọ́mọlá kejì ni máa ń dá fún. Gbogbo ẹni tó bá ti ń ro láburú ròyàn, aburú máa ń bá ní. God bless you all. Ilé tìyá Àkàndá mò ń relé mi o,